Jórin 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 jórin. Ah. Ṣé ń gbádùn ọ̀gá? Kọ́ wálé àbí? Ṣé mọ́mọ́ tí ń kọrin? Ẹ mọ̀? Ah, ọ̀gá ọ̀já. Ẹ gbádùn àwọn orin yìí, àwa máa ń gbádùn rẹ̀. Àṣàkẹ́ ni. Ẹ wá gbọ́ Àṣàkẹ́, Àṣàkẹ́. Ẹ Àṣàkẹ́ ni. Ọmọ Òṣogbo ni o. Òṣogbo. Òṣogbo òròkí. Tẹ́ máa ń gbọ́ Òṣogbo òròkí àsálà. Ẹ ọmọ Òṣogbo. Ah. Ṣé mi gangan àbórin? Èmi ẹ̀. Ah, orin rèé. Ah, jó. Ah, ok. Oh, ok. Ẹ má bínú.
Mo ní mo fẹ́.
Ah, gbọ́. Èmi egbórin mi yàtọ̀ sórí ọmọkùnrin. Èmi a máa gbọ́ sùn, èmi a máa gbọ́ jí.
Ṣé kò ṣe ogun tọ́jú ọ̀ nílé ìbá ìtorí ọlọ́? Àbí kí ni gbogbo ariwo gbàgbà gbogbogbò tí mò ń gbọ́ yìí? Ó dà pé ogun eléyìí náà ó ti fẹ́ máa lágbára ju ti tẹ́lẹ̀ lọ, because mo ti ń gbọ́ wọn àdá, mo ń gbọ́ wọn gbò. Kí n tèmi, kò sí nǹkan tó kàn mí. Ọlọ́run ṣe ọ̀gá ti ní ká má máa wọnú ilé mọ́, èmi ò ní wọnú ilé. Ó kàn yẹ pé àwọn tíìmù tèmi ni èmi ń gbàdúrà kọ́ lọ́n jẹ́ kán win. Kálólúwẹ̀ lè wọlé nísìnyí, ṣé bí màá wọlé, màá lọ fojú lóúnjẹ, màá dẹ̀ ti bá kọ̀ fáwọn tíìmù. Ìwọ lọ sáwọn pípù yìí ò ní, ṣé sáwọn pípù yìí ni wọ́n máa padà pa ọ̀gá bí mo ṣe ń wò yìí sá? Ṣé sáwọn ọ̀gá náà ló dé yẹn? Ẹ ẹ ó ti ẹ èmi ò mi lè ráyè ẹ.
Òye òye làgbà ń wò ó.
Olótù yín tó kó yín jọ, àwọn náà ni wọ́n ti dé yẹn, ẹ jọ máa yànjú ẹ.
Ìyàwó alára gbígbóná bomi sùúrù mu o. Mo ké tantan bírin bá kọrin.
Ẹ lè drive off.
Báni kó dogun adogun adogun ńlẹ̀ dogun. Ọ̀rọ̀ balẹ̀ òjò tá ṣaraṣara. Ọ̀rọ̀ balẹ̀ òjò tá wọ̀nyìnwọ̀nyìn. Mi ò mọ bí tó lè já sí o. Agídí ìjọ̀gbọ̀n wàhálà ariwo fọláfọlá lójoojúmọ́ o. Ariwo ní ìjà.
Idiot.
Kí ló ṣe?
Idiot wọ̀wọ̀.
Báwo ni?
Idiot.
Àmì ìwà pàṣẹ.
Kí ló ṣe?
Ẹ bá lè dáadáa sọ.
Kí ló ṣe?
Bẹ́ẹ̀ni, ẹ sẹ́rí látàárọ̀ ilé yìí ò rọgbọ. Ogun bá tún fi tì ní látàárọ̀, bá tún fi dì ní. Sẹ́rí bọ́ ṣe ń jùgò bẹ́ẹ̀ ni wọ́n ń ju ọ̀bẹ. Títí mo ń gbọ́ karam karam karam, àìmọ́ wọ́n ti fi blow, ariwo yẹn ti pọ̀ látàárọ̀. Bẹ́ẹ̀ ńgbà tó lọ tẹ̀ tí mọ́ ìyẹn rẹ̀ fún dé báyìí nísìnyí, bóyá ìyẹn máa ṣẹ́tù ẹ̀ sá. Wọ́n jà.
Ọ̀gá sà, ọ̀gá sà, ẹ wọlé, ẹ lọ là wọ́n, ẹ lọ là wọ́n.
Ẹ lọ ṣẹ́tù ẹ̀ sá.
Sálà.
Sà.
Fún mi ní kí ìyàwó.
Ẹ má fi kọ́kọ́rọ́ làjà o.
Irọ́.
Wọ́n bá rìmọ́ọ̀sù jẹ́ ni o. Ẹ fẹ́ mú kọ́kọ́rọ́ wọlé. Ẹ má fi kọ́kọ́rọ́ jà o. Ẹ má fi kọ́kọ́rọ́ làjà o.
Wọ́n tẹ̀ mọ́.
Ah!
Wọ́n ní kí n síkè.
Ẹ gbà mí. Ń bọ̀ lọ́dà sà, ẹ jẹ́ kémi òkúkú wá gbé yín gbà ní.
Ó kẹ́ni tí
Ẹ jẹ́ ń gbé yín. Àbí?
Ọ̀rọ̀ yìí á lè díẹ̀.
Ọ̀gá rọra o.
Ọ̀rọ̀ yìí di paná ojú kan tọ̀kan. Paná ojú kan tọ̀kan.
Ẹ dákun, ṣé tí gèètì fún mi lọ́kẹ́nu ọ̀rọ̀ tó wà lẹ́yìn?
Tó pogun arógun. Ẹni tó péjọgbọ̀n àríjọgbọ̀n.
Lásùn.
Àtògùn méjèèjì nílà ní lókun.
Ọlásùnkànmí. Ọlásùnkànmí rè.
Èwo la pé pa ṣé mo.
Ọ̀rọ̀ yìí tẹnu tán.
Ẹ kí ló fi wá yàtọ̀ sẹ́ni tó kú báyìí? Nígbà tí ìjà ń ṣẹlẹ̀ lójú ẹ tó rí nǹkan ṣe, ẹni tó yẹ kọ́tọ̀ làwọn tí tó ń bínú lọ, ẹ kí ló wá fi yàtọ̀ tó? Lásùn. Lásùn.
Ṣé kí ni ìjà oníjà ṣe gbà pẹ̀lú?
Àkílódé tí ọ̀kan? Ẹ nígbà tí nǹkan ṣẹlẹ̀ lójú ẹ tó lè dá sí, tí nǹkan kan ò tibẹ̀ gidi yọ, tí nǹkan rí ò tibẹ̀ yọ, ọwá ní ṣe okú ni, ó yàtọ̀ sókù.
Kí ni ìgbìjà oníjà ṣe gbà kàn mí?
Àbẹ́ máa gbọ́rọ̀ sí lásán sọ.
Ojú ẹ̀kọ́ ni ọ̀gá ṣe sọ pé àgbọ̀dọ̀ wọnú ilé mọ́ta bá gbọ́ tí wọ́n ń jà. Ẹ sọ kí wọ́n á ní lọ́kàn tèmi.
Ìgbà tó ga wa sọ bẹ́ẹ̀, dákun torí Ọlọ́run ọba, tí wọ́n bá múra wọn, ìwọ lọ sọ pé wọ́n ti ń yàdá, wọ́n ń yọ̀bọ, wọ́n ń yọ gbogbo ẹ̀, tí wọ́n bá múra wọn, tí wọ́n bá para wọn, tí wọ́n mọ̀ pé you are the eye witness in the police court.
Àì police court kọ tó jẹ́ pé bí mo ṣe dúró, mo gbọ́ róòbọ̀n, nítorí ọmọ mọ̀ pé ẹnìkan máa lo ayẹta ọ̀ fọ́bọ̀n nulẹ̀. Mo gbọ́ ta, mo gbọ́ hey, mo ta tu, mo ní ẹ́.
Ah, dákun lásán, ṣé wọ́n nìbọn bà ní?
Ah, èmi nìbọn bá, ṣé mo wà nínú ilé tó ti ń jà ní?
Àbí ìgbà tó sọ pé o tá tu ìbọn gbẹ̀gbẹ́ kọjá o tá tu ni mo ti ń bi ọ́ pé ṣé ìbọn bà ọ́ ni.
Ó ní làákàyè kankan. Ah, mo láwọn èèyàn lọ́gò, wọ́n yọ ọ̀bọ̀n, wọ́n yọ gbogbo ẹnu.
Kò sí wàhálà, kò sí wàhálà, kò sí wàhálà. Àánú ẹ̀ ṣe mí torí pé ẹ̀wọ̀n ẹ báyìí ó ti súnmọ́ bèbè ilé yín.
Kí ló kàn?
Àyè ilé tó kù ní ọjọ́ orí ẹ̀wọ̀n ló ti lò nígbà tí wàhálà ń ṣẹlẹ̀ náà lé ní tí wọ́n fúnra lára ẹ̀ dẹ̀ mọ̀ pé tọ́lọ́pàá bá wọ̀ àyín nìsín, you are the eyewitness in the court of law. Ìwọ eyewitness tí wọ́n máa ń.
Ah, Sàlàkọ́ kò dá ó dàgbà àwọn ẹbí yẹn ẹ̀ lọ́lẹ́wé o. Sọ́ọ̀mọ̀ túmọ̀ nǹkan tó ń jẹ́ eye witness, nǹkan téèyàn fojú ara ẹ̀ rí.
Bẹ́ẹ̀ni.
Anọ́sọ̀ ayé ẹ̀ so audio lásán ni mo gbọ́, mi ò rí. Ah, mo ṣe wá jẹ́ witness.
You know so.
Yes.
You hear.
Audio.
If you get to the police station, you go explain tire. No evidence.
I go explain rí mo ní. Mo ní ṣe ọ̀gá kan ló ní kí n má wọlé ni? Kí ló tó rọ́ọ̀pù mi ò dẹ̀ sọ pé máa explain?
Ah, kò sí wàhálà, kò sí wàhálà. Ìjì ọ̀sẹ̀lẹ̀ náà, ìjì ọ̀sẹ̀lẹ̀. Ah, mo dáràn.
Ah, nínú ilé ìtìjú bá tún wọ̀. Ọlọ́mọ tẹ̀lé kan wọ.
Yéè!
Kí nìyẹn?
Yéè! Èèyàn kan ti kú, èèyàn kan ti kú.
Ó ní wàá tó ti fẹ́ rọ bí o. Ó ní wàá tó fẹ́ rọ bí o. Ọmọ tó fẹ́ wáyé kan lè sàpadà sọ́wọ́. Wàhálà ti pọ̀ jù.
Lásùn, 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 tó yẹ kó ga òfin lélẹ̀ báyìí torí Ọlọ́run. Ẹ́, àánú ọ̀gá sì ṣe mí o.
Àánú wọn ò ṣe mí. Ẹ̀ẹ̀kan lóko kan rodò, wọ́n wà bẹ́ẹ̀ yọ wọ́n lẹ́nu.
Bí wọ́n ti wà yìí.
Ṣé mo náà wọ́n yà wọ́n méjì fẹ́?
Kò sí wàhálà.
Èmi mo ní kọ́ fẹ́ ọmọ àníwèé.
Kò sí wàhálà, kò sí wàhálà lásùn. Ń bọ̀, ń bọ̀, ń bọ̀.
Níbo ló lọ?
Mo fẹ́ sọ ẹ́ tẹ̀sán. Ń bọ̀ ló wà Ah, kí ló dé?
dà? Àjọ máa lọ ni.
Ọbẹ̀ fi lélẹ̀ fólè.
Irọ́, ṣé ká wá kọjá àwọn bèbí?
Lásùn, ọbẹ̀ fi lélẹ̀ fólè. Lásùn.
Bírin bá kọrin, alànà alànà. Bẹ́ẹ̀ni, báni kò dógún, àdógún àdógún, ẹ̀rẹ̀ dógún. Ọ̀rọ̀ balẹ̀ òjò tá ṣaraṣara, ọ̀rọ̀ balẹ̀ òjò tá wọ̀nyìnwọ̀nyìn. Mi ò mọ ibi tó lè já sí o. Agídí ìjọ̀gbọ̀n, wàhálà, ariwo fàlàfàlà lójoojúmọ́ o. Ariwo ariwo ní ìjà o, ìjà o, ìjà o, ariwo. Ó ra wọn lẹ́rùn bí ẹ̀kọ́. Gbogbo bí mo ṣe ń kọrin, ṣe ń bá mi fọkàn bá a lọ. Ẹyọ kan lóbìnrin dùn mọ́ nílé ọkọ. Bó bá di méjì àdòwú. Ìyàwó aláriwo, ìyàwó oníjọ̀gbọ̀n, omi sùúrù. Ẹ má máa pa ọkọ. Ìyàwó, ẹ má máa pa ọkọ.
Oh, ọtí mi ti ń waste, man.
Tó bá gbọ́.
Ẹ má bínú, ṣe rí ẹ̀yin náà rí pé ilẹ̀ ti ṣú, mo dẹ̀ máa tún jí dé ṣọ́ọ̀bù lọ́la. Ìdí nìyẹn tí mo fi ní pé àti close. Ẹ má bínú.
Kò sí problem. Ṣẹ́rí, ẹ mo understand pé ẹ̀yin ti fẹ́ close, no problem. Yorùbá yín fà bá tẹ́ ń bá mi sọ̀rọ̀ nílé. Ṣẹ́rí, tí mo ṣe wà yìí, ẹ̀yin kàn lé mi ní ṣọ́ọ̀bù yìí ni. Oníbòmí tèmi máa lọ.
Lálẹ́ yìí?
Bẹ́ẹ̀ ni, máa mọtí di àárọ̀ pérégedé náà. Yeah.
Gbogbo wa báyìí ò dáa. Ó yẹ kẹ́ ti wà nílé lọ́dọ̀ àwọn family yín báyìí sìn. Ẹ ilẹ̀ ti ṣú, ó yẹ kẹ́ ti wà nílé, kẹ́ ti lọ fi orí yín, kẹ́ ti lọ fi síbì kan. Wọ́n ní ìjà kùmọ̀ kan rìn ìdí ọ̀sán, ẹni abíire kan rìn ìdí òru. Léyìí ò dá tí pé ọtí yìí, ẹ wò ó, lóòótọ́ àwa là ń tà, ṣùgbọ́n ó máa ní bá ṣe máa ń sọ fún wọn pé ìwọ̀ntúnwọ̀nsì. Èyí tẹ́ mú lé ní yìí ti pọ̀ jù, ó ti pọ̀ jù.
You see, gbogbo ọ̀rọ̀ tó ń sọ, advice tó ń fún mi, I like it. Mi ní wò pé torí pé mi ò mọ̀ ẹ́ rí kí n má sọ problem mi fún ẹ.
Ẹ tiẹ̀ kọ́kọ́ gbélé wa kí n gbàdá nínú.
No, stop now, come on. Kí ni ló ń fún mi joy now? Why tó ṣe fẹ́ gbà lọ́wọ́ mi? Why? Don't do that. It's not good. Sórí mi ò ní wò pé torí èmi àti àbí máa rí ẹ ní ọ̀dọ̀ ṣọ́ọ̀bù ẹ̀ náà.
At least o mọ̀ mi, mo mọ̀ àti ríra rí bá a sọ̀rọ̀ báyìí rí. So mi ní wò pé torí ìyẹn kì í má.
Ẹ ti ẹ̀ yó bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí.
Mi ò yó, mi ò yó náà. Ṣé mo yó ni?
Ọ̀nà gbogbo nǹkan tẹ̀ ń sọ ń wọra wọn.
Yes na, mi ò yó, mo mọ̀ nǹkan tí mò ń sọ náà. Lórí ìkan ló ṣẹlẹ̀ ni pé ilé tó dárúkọ yẹn náà, ó wù mí kí n lọ bọ̀, mi ò ní happy home. Like I am not happy, I am frustrated. Mo wà frustrated gan. Torí mo fẹ́ ìyàwó. I have a wife, but ìyàwó tí mo fẹ́ ò fi mí lọ́kàn balẹ̀. Like, kò jẹ́ kí n ní peace. Mi bá dẹ̀ sọ pé òkè kí n gbé ẹjọ́ mi lọ bá àwọn tiẹ̀, àmọ́ irú ròǹbòrò lòun àtàwọn tó ní, so gbogbo wọn, wọ́n máa ń think alike ni. So I'm not a happy man.
Olúwa kúkú mú yín dùn. Ṣe ti gbọ́?
Àmín. Àmín.
Àmọ́ èmi náà fẹ́ yẹ kẹ́ yẹra yín wò. Ó ní nǹkan tẹ̀ ń ṣe fún ìyàwó yín tí ò tẹ́ wọn lọ́rùn tó fi wá ń hùwà sí yín. Ẹ mọ̀ kóbìnrin a máa ń like ẹni tó lè kẹ́ wa, tó lè ṣe kẹ́ wa dáadáa, tó lè gẹ̀ wá.
Oh my God. Oh my God. You see, tí mo ṣe wà, I am a very, like, I am a loving and caring man. Sórí tí mo ṣe wà yìí, kò sí nǹkan tí obìnrin bá fẹ́ tí mi ò ní ṣe. Ṣùgbọ́n orúkọ mi, kò mọ orúkọ mi. Yeah, I don't know, lè mọ orúkọ mi. But then, gbogbo nǹkan tí ọkùnrin máa ṣe fóbìnrin mo lè ṣe. I have money now, mi ò ń ṣòlòṣì. I can spend money. Tóbi bá fẹ́ nǹkan, màá ṣe. I want peace, I want happiness. Yes. I'm sorry, yóò ṣẹlẹ̀.
Direct ẹnu mi lẹ gúfẹ̀ sí.
Oh, mo lè try láti gbé sẹ́gbẹ̀ẹ́ bọ̀ bí mo wáyé tó ṣe bá direct. Sorry. Sórí kó bá lè mọ nǹkan tí mò ń sọ, màá sọ àwọn nǹkan tí ìyàwó mi tó máa ń ṣe fún mi, màá sọ fún ẹ tó wàá lè understand ibi tí mo ti ń bọ̀.
No, kí ni kí ló tọ́ láti ṣe? Wọ́n bí ìyára ìjà ẹ̀ ta. Ó dàbí ẹni kó ti gbàgbé ẹni tó wà wájú ẹ̀. Ó dàbí ẹni kó ti gbàgbé ẹni tó bẹ́ẹ̀ ta. Ibo lọ́dà? No, tell me, ibo lọ́dà? Ibo lọ́dà?
Oyin, gbogbo ọ̀nà láti avoid problems yẹn, òun ni mo ti ń wá látijọ́ yìí.
Yeah?
So spare me all of this, please. Mi ò ráyè.
Keep quiet! Gbogbo eléyìí tó ń sọ yẹn, àpò ara ẹ̀ ló ń sọ sí. Ah, kí ló dé, kí ló ṣẹlẹ̀? No, kí ni nǹkan tó fẹ́ try láti ṣe? O fẹ́ jáde tàbí? Àbí ó fẹ́ padà, ìwọ tó ti jáde lọ láti àárọ̀, o tún lọ síbi iṣẹ́ látàárọ̀. O tún wá dé nírọ̀lẹ́, o tún wá fẹ́ jáde padà, you wanna go and eat outside, right? Eh?
Ṣé ìyàwó ni ẹ ṣá? You know, kí mo ṣe tó yìí, kí ní ìyàwó, what time? Past 6, o ò sóúnjẹ kankan fún mi. Mo wá ní okay, mo fẹ́ lọ jẹun ta, ó wá di problem fún wọn. Are you okay?
So are you okay? No, ṣé wọ́n lọ́wọ́ okay? No, torí pé mo ti jẹ́ ìyàwó ẹ̀, torí pé mo ti jẹ́ full housewife, mo dẹ̀ ní láti para mi fún ẹ, right? Eh, I told you I was tired.
Tired doing what?
Sleeping.
Sleep? Are you? So wọ́n okay, wọ́n sùn. Iṣẹ́ wo ló ń ṣe? What are you doing for a living? What do you do?
What do I do?
Yes, please tell me.
I'm your wife.
Oh, iṣẹ́ ni pé you are my wife.
Yes.
O ò dẹ̀ lè satisfy me, o ò lè ṣe oúnjẹ fún mi at this time.
Excuse me, I told you I was taking my time. Mi ò sọ fún ẹ pé mi ò ní sí oúnjẹ fún ẹ, I'm just taking my time.
Okay, it's fine. Màá gbọ́rọ̀ tó tí ìyàwó lè sọ. You were sleeping, o ò sóúnjẹ fún mi. No problem.
Excuse me, excuse me, jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣé ìgbà tí o máa fẹ́ mi, ṣó sọ pé mo máa wá ṣe ẹrú ẹ̀ nínú ilé?
Ṣé ẹrú ni pé kò sóúnjẹ fọ́kọ ẹ ni?
What?
He fucked up.
Ẹrú nìyẹn.
Kò, mi ò sọ pé mi ò sí oúnjẹ fún ẹ. Mo sọ pé I said I was just taking my time. Mi ò sọ pé mi ò ní dáná, I'm just taking my time.
It is fine.
Can't you understand that?
It is fine. It is fine. I understand you. Mi ò bá ẹ fa anything, okay? Mi ò bá ẹ jà, okay? Ṣá ọ̀rọ̀ excuse ara ẹ, jẹ́ kí n lọ jẹun bí tí mo ti fẹ́ jẹun, kò jù bẹ́ẹ̀ lọ.
Sórí tó bá jẹ́ pé wọ́n ń tàn ẹ́ ni, ó yẹ kó máa sọ fún, ó yẹ kó máa já wọn tó pé òkè o, ẹ má máa tàn mí mọ́ torí pé ẹni tí mò ń bá tà yìí o, ọgbọ́n ni. Ó fẹ́ wọn lọ jẹun níta. Sórí gbogbo ẹlẹ́tọ̀ sọ yẹn, trash ni. Ó lọ sí anywhere.
Èmi lọ sí anywhere.
Débọ̀wálé, you're going nowhere.
Kí ló ń try láti ṣe? Kí ni nǹkan tó ń try láti ṣe yẹn? Kí ni mí ní eléyìí tó ṣe? Okay, give me that key now. Kí tó ka five fún mi kí ọwọ́ ẹ̀.
Mo rò kọ́ jẹ́ ìlẹ̀lẹ̀, wọ́n rà kó tipẹ́ tó ti rí wèrè.
Kí ni mí ní gbogbo eléyìí tó ṣe? Kí ni mí ní gbogbo Màá yọ síta, kí ló ṣe?
Wàá yọ kí ni síta?
Kí ni mi ò ní yọ síta? Fún mi kí ọwọ́ ẹ̀.
Fẹ́ ba ilé iṣẹ́ mi jẹ́.
Ilé iṣẹ́ wo?
Àbílẹ̀ ìjà.
Ilé iṣẹ́ ìwo?
Àbọ̀
Mo ní kó fún mi jà yọ sí ìwọ tó fi sílẹ̀ kó yọ síta.
Stop barking at me! Stop barking at me! Wá, tó fẹ́ gbọ́. Ó lọ sí anywhere, Ọlọ́run ṣe gbogbo kí ìtókù ọwọ́ mi ló wà. Ṣé wàá fẹ́ gbọ́ ọlọ́gbẹ̀ni? Máa wọnú kitchen lọ́sìn, máa lọ dáná. Ó dẹ̀ ní láti dúró tí màá fi ṣe oúnjẹ yẹn tán, tí oúnjẹ yẹn máa fi jiná. Kò bá jẹ́ òru lóúnjẹ yẹn tó jiná. You just have to wait and eat the food.
Tí o ṣe má stress ara ẹ.
Really?
Jẹ́ kí n sọ fún ẹ. Tó bá ní pé wọ́n gan ò ní gbọ́, èmi gan ò ní gbà. Ṣòro oúnjẹ tó fẹ́ sè yẹn tí bá jẹ́ pa mí. Bẹ́ẹ̀ ni, èmi kò lágídí. Mo lágídí ju ẹ lọ.
Débọ̀ wálé.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ tí ń la òun gan.
Ah, mo ti láwọn gidi gan.
Really?
Yes.
Ṣé wàá fẹ́ gbọ́? Sórí àwọn Yorùbá wọn máa ń sọ pé òfò ẹni ò ní ṣẹlòmíì. Tí mo bá dáná fún ẹ tó bá sọ wípé ò jẹ́ òfò tí ẹnìyẹn kò ń ṣe tèmi. Kátúnṣe máa wá sọ. Ẹ̀mí Oyíndàmọ́lá, mo máa ṣe wàhálà, máa lọ dáná fún ẹ. Wàá wá sọ wípé orí ẹ dàrú, ò ní jẹ oúnjẹ náà. Ọlọ́wọ́ máa ń gbọ́ sí i sí wọn bí yàrá já ẹ̀dá.
Ìyá mi.
Wọn ò bí mẹ́tàlá ẹ̀dá.
Wọn ò bí.
Wọn ò bí parí máa pápá ìyá lákùjá bàbá náà ẹ̀dá. Mo sọ pé ò ní jẹ oúnjẹ náà.
Bàbá tọ̀dọ̀ mi.
Mo ń bọ̀ mi tìde.
Kò sí wàhálà. Kò sí wàhálà.
Ẹni tán ní kò ṣe tó tó lóhùn ò ṣe tó padà ṣe tó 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 tó
Dáràn. Irú wàhálà ò lè báyìí tó lọ lọ. Kí ló dé? Ṣó fẹ́ pa mí ni? Tó bá yá sí, wọ́n sọ pé ọkùnrin ló ní issue.
bó kọ wájú sí mi máa bó kẹ́yìn sí mi máa tá o.
Tí bá ní kí n gbá ẹ̀ sìn wá ní domestic violence pé mi ni mo wà at fault. Wọ́n ní mo stress tó fi mí ṣe.
Tèmi kọ́máyà tèrò ara mi pa kọ́ má bàa pa mí tògótògó.
What's problem? Mo sọ fún ẹ, o kàn waste time ara ẹni torí mi ò ní jẹ́, mi dẹ̀ ní jẹ́ ni mo sọ yẹn.
Obìnrin ẹ dákun ẹ fèyí kọ́gbọ́n alọ́ba fresh ni mo ké tọ̀tàn o.
Màá dá lọ́fẹ̀ẹ́ ò ní jẹ́ for real.
Mo ké tọ̀tàn ọ̀rọ̀ yìí jọ bí òwe ni.
Oríṣiríṣi. Débọ̀, sórí páyé ẹ̀ ti ta. Sórí pé òní tìjú ìwọ láyé ẹ̀. Àṣé bàbá ńlá ọmọ àlè ni ẹ. Ládùúgbò gbogbo bó ṣe lérí fún mi lẹ́ẹ̀kan yẹn pé ìwọ oúnjẹ tí mò ń sè ò ní jẹ́ igbá kan awó kan. Aṣọ́gbà padà wá jẹ́ sórí pé olórí àwọn ọmọ àlè ni ẹ. Yá! Ìwọ láyé aṣọ ò tiẹ̀ le, aṣọ ò tiẹ̀ ní fún. Àwọn máa léfùrù kọ̀kọ̀ léfùrù kọ̀kọ̀ léfùrù kọ̀kọ̀. Ìwọ táwọn ta ni. Can you imagine? Wá ń yọ oúnjẹ jẹ lóru. Oúnjẹ tó yẹ kó jẹ kó fi gbà yìí. Wá ń jẹ lóru, ó ń yọ jẹ lóru bí olè. Ọ̀fọ̀n.
Kí ni problem? Wọ́n ní kó lè sa, kó sá. Wọ́n ní kó ju tọwọ́ ilẹ̀, ó ju tọwọ́ ilẹ̀. Kí ni nǹkan tó fẹ́ gan? Wọ́n náà lọ sọ fún pé tí ìgbà tó yẹ wàhálà ni. Mo tún jẹ́ sí, o tún fún mi wàhálà, kí ló ṣẹlẹ̀?
Gbẹ́nu sọ jáde. Gbẹ́nu sọ jáde kò yẹ fọ́tọ́ sí mi lára mọ́. Ọ̀dẹ̀ òpònú. Aláìnílàákàyè. Ṣọ́kùnrin nìwọ ìṣá. Wo bó ṣe ń sọ̀rọ̀ bí ọ̀dọ̀yọ̀. Really? Ìgbà tó yẹ kó jẹ́ kó fi gbà yìí, ò jẹ́ nígbà yìí. Wọ́n ń yọ kẹ́lẹ́kẹ́lẹ́ kiri inú kíchìn, wọ́n ń yọ oúnjẹ jẹ. Ẹlẹ́sìn, ẹlẹ́lẹ́yà.
What do you want from me?
Wo
Kí ni kò tajọ ń fà? Ó lè jẹ́ ká settle ẹ̀ pé kò jókòó kí màá tẹ̀jẹ̀ sọ. Jẹ́ ká sọ, why you frustrating my life now? Why?
ní sùúrù. Fún ẹ̀dọ̀ àti òróǹro ẹ̀ fún wọn nísinmi. Sórí phase two wàhálà la ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ báyìí. Yes. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni mo ní pé kó o jẹ oúnjẹ yìí. Bó sì báyìí, o tún gbọ́dọ̀ jẹ oúnjẹ yìí mọ́. Yes. O ò ní jẹ oúnjẹ yìí mọ́. Eléyìí tó jẹ yẹn náà, mọ́ mi sí kó lọ sùn. O ò jẹ oúnjẹ yìí mọ́. Dìde kó wọlé lọ sùn. No, ṣé mo fọ̀bẹ sí ẹ lọ́rùn?
Mo ti fẹ́ fọ̀bẹ sí mi lọ́rùn náà, kí ló ṣẹlẹ̀? Wàhálà every day, kí ló ṣẹlẹ̀?
Torí pé ìwọ náà kì í ṣe kúrè. Ìwọ náà kì í ṣẹran rírọ̀.
Kí ni mo ṣe?
Báyìí náà ó yẹ kó ti gbà mí lọ́gàá ẹ̀.
Mo ti gbà ẹ́ lọ́gàá.
Ó yẹ kó máa tẹríba fún mi ni.
Mo máa tẹríba fún ẹ.
Ó yẹ kó máa jí mi lọ́rùn padà.
Mi ò lè yẹ lóhùn padà.
Jókòó síbẹ̀. Ṣé o rí oúnjẹ? Èmi ni màá jẹ. Ẹni tó bá ṣẹ́gun sí, òun ló máa ń jẹ ọbẹ̀. Ẹni tó bá ṣe wàhálà, òun ló gbọ́dọ̀ jẹ. Èmi ni mo ṣe wàhálà oúnjẹ yìí, èmi ni màá jẹ.
Màá máa jẹ lójú ẹ̀, wàá dẹ̀ jókòó síbẹ̀, wàá dẹ̀ máa wò mí tí màá fi jẹ tán, kò máa dá tọ́ mi bẹ́ẹ̀.
O lè délé mọ̀, ojú eléyìí ò sí lára ẹ̀.
Sàlàkọ́. Sàlàkọ́.
Sà.
Ó ti yá.
Ó yá sà. Ẹ̀ ń gbádùn ẹ̀. Ẹ̀ ń gbádùn orin ẹ̀.
Ìjọba.
Ẹ̀ gbádùn ẹ̀. Ìdán te. Ṣẹ gbọ́, ẹ máa sọ pé ó ti lọ.
Mo ní kó pa tán ni.
Tán ni òkè àpátán lẹ fẹ́. Mọ̀ pẹ́ ní àpátán lọ́wọ́.
Sàlàkọ́ ń ṣàárọ̀.
Ó dà.
Please.
Tí ó ń ṣe pé èèyàn kan tó ń upset yín. Sà, ẹ wà òkè. Ó yẹ kẹ́ máa wà òkè ní gbogbo ìgbà ni. Àìní wà òkè mọ́ ọlọ́màjẹ rẹ̀. Ẹ sàmítà.
Ẹni tán ní kó ṣe tó, tó lóhùn ò ṣe tó.
Kọ́ yìí ti balẹ̀ sí i.
Ó padà ṣe tó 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 ooo. Bó kọ wájú sí mi máa tá, bó kẹ́yìn sí mi máa tá o. Bókè mi nìkan máa ya tèrò ara mi pa kọ́ má bàa pa mí tògo tògo. Obìnrin ẹ dákun ẹ fèyí kọ́gbọ́n. Alọ́ba fresh mo gé tantan o. Mo gé tantan ọ̀rọ̀ yìí jọ bí òwe ni.
Kí ló wá ṣe ní ọ́fíìsì?
Kí ni mi ò ní wá ṣe? No, kí ni mi ò ní wá ṣe? Ẹ́ Débọ̀! Kí ni?
Oyin, please. This space ló bá yí, ó dẹ̀ pariwo. Àwọn èèyàn máa máa gbọ́ voice ẹ̀ náà.
Ẹ jọ̀ọ́, kí ló kọ́ mi pẹ̀lú yẹn?
Bring it down. Mi ò bá ẹ jà, kí ni nǹkan tó wá ṣe ni mo béèrè lọ́wọ́ ẹ̀. Kò tí pọ̀ ju kí tí mi ò lè béèrè náà.
Ah! No, kí ni reason tí o fi jẹun ní àárọ̀ yìí kó tó kúrò nílé tó dẹ̀ mọ̀ wípé mo ń dáná fún ẹ lọ́wọ́? Kí ni reason tó fi jẹun kó tó kúrò nílé? Ẹ́
Your voice down.
èèyàn tó bá rí ẹ bójú ẹ ṣe tutù tó gentle, wọ́n rò bí èèyàn gan gidi ni ẹ, wọ́n rò bọ́ ọmọlúàbí ni ẹ, tó di kúkú tó di kàkà bí àlùbọ́sà, wọ́n mọ̀ rò bí èèyàn tó wà responsible ni ẹ, wọ́n dẹ̀ ní mọ̀ pé èèyàn rádaràda ni ẹ, oníwàhálà èèyàn ni ẹ, kí ló dé? Wo oúnjẹ tó kọ̀ tó jẹ́ kó tó kúrò lé òun ni mo wá gbé ka ẹ mọ́ ọ́fíìsì. Ṣó ti yẹ? Oúnjẹ yìí o gbọ́dọ̀ jẹ ní tìpá ní tìkúùkù. Ṣó wá rí o bí mo ṣe ń lọ yìí, tó bá kọ̀ tó o bá jẹ oúnjẹ yìí, ó mọ̀ mí o, ó mọ̀ mí. Tó o bá délé lálẹ́, máa fi imú ẹ̀ máa fi fọ̀ fẹ́rẹ̀ oúnjẹ yìí kò jẹ́ kò dé record bó ṣe ń jẹ. Bí bẹ́ẹ̀ kọ́, tó o bá délé láì mú record oúnjẹ jíjẹ wá sílẹ̀ fún mi, wàá rí tí wàá fojú ẹ̀.
Bírin bá kọrin alànà alànà. Bẹ́ẹ̀ni, bọ́ní kó dogun adogun adogun ńgẹ̀rẹ̀ dogun. Ọ̀rọ̀ balẹ̀ òjò tá ṣaraṣara. Ọ̀rọ̀ balẹ̀ òjò tá wọ̀nyìnwọ̀nyìn. Mi ò mọ bí tó lè já sí o. Agídí ìjọ̀gbọ̀n wàhálà ariwo bálabàlà lójoojúmọ́ o. Ariwo ariwo.
Ọmọ ìyàwó ọ̀gá fọ́ ni gan. Ó dàbí pé mi nìkan ni mo rí pé nǹkan tí ìyàwó ọ̀gá ṣe kò dáa rárá. Ṣé nǹkan tó yẹ pé wọ́n lè settle nílé, ẹ kàn wá sí ọ́fíìsì, ẹ wọ́n pariwo lé ọ̀gá lórí. In fact, rárá o.
Anyway, kò yẹ kó jọ àwa lójú torí àṣẹwọ́ pé wèrè pè níyàwó ọ̀gá tí ò níbi kan àfaragbámú. And you, Simi, you're not saying anything.
Jọ, Simi wo ló ń pè? No, dá mi lóhùn, Simi wo ló ń pè? Jọ, torí Ọlọ́run, kí lẹ́yìn méjì jọ ń sọ gan-an? Ẹ sọ kátikàti. Tó bá jẹ́ yín náà kọ́, especially boy, kí ni wàá ṣe? Kó dáná fún ọkọ ẹ láàárọ̀, kó má jẹ. Jọ ọ, láàrin mi àti ẹ, kí ni wàá ṣe? Wàá máa wò àbí? Ah, jọ, torí Ọlọ́run, mo jẹ́rìí ara mi. Máa dáná fún ọkọ mi láàárọ̀, kò ní jẹ. Níbo? Màá ní kó jókòó báyìí, màá fìdí ẹ̀, ó máa jó, máa jó.
Sinmi,
Ṣó dẹ̀ rò pé gbogbo nǹkan tó ń sọ ó lè keep marriage?
Ẹ gbà mí torí Ọlọ́run. Jọ̀ọ́ torí Ọlọ́run, wèrè la fi ń wo wèrè. A máa fi wèrè pọ́ọ̀tì ẹni.
Ó ti yé mi. But let me tell you something, see me. You see, prayer can get you a man, but character will sustain it.
English ló sì ń sọ yẹn náà. Sórí máa dá padà fún ẹ ní English. Sórí, the girl is good, the girl is good. Àpà òun ló ń jẹ́ bẹ́ẹ̀ kó ètè lọ́mọ. Mo fi yín lẹ̀.
Irú ro ni ìbòrò orí tó ń support ẹ̀? Ah, ọmọ.
Ẹ kú àpérò.
Kí là ń pérò?
Ṣọ́ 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 ṣọ́, gbogbo nǹkan tẹ́ ń sọ pátápátá ni mo gbọ́. Àdúrà mi ni pé kọ́gà bá yín bíbá.
Tó bá bá wa máa kàn yín.
Ẹ pẹ́ ń bẹ́.
Ó mo rí wọn náà.
Eléyìí máa le díẹ̀ o. Ẹ wo uncle, pẹ̀lú gbogbo nǹkan tẹ́ sọ kalẹ̀ yìí, ẹ máa ní ìdá àti fẹ́yàwó mi lè yàwó yín ni o.
What?
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Kí n ṣe kí ni?
Kẹ́ fẹ́yàwó mi ni. Ṣé mo pọ́bìnrin ni mí, mo dẹ̀ mọ wà obìnrin dáadáa. Tí ìyàwó yín bá ní rival, tó mọ̀ pé obìnrin kan wà lẹ́gbẹ̀ẹ́ kan ò fọ́kọ òun, orí ẹ̀ máa pé, ó máa fi mí lọ́kàn balẹ̀. Ah, obìnrin tó bá ti burú jù, wọ́n máa ń fẹ́yàwó lé wọn ni, ara ẹ̀ máa wá wálẹ̀ wọ̀. Solution nìyẹn.
You see, àwọn èèyàn máa ń sọ fún mi pé kí n fẹ́yàwó mi, but èmi ò rí bí solution.
Ṣe ráwọn tó sọ fún yín yẹn, àwọn ló nífẹ̀ẹ́ yín. Ah, wọ́n máa nífẹ̀ẹ́ yín gan o, nítorí wọ́n ti mọ̀ ni. Ẹ wo uncle, tẹ́ ẹ bá fẹ́ yàwó mi lè yàwó yín, Ọlọ́run má jẹ́ kí ìyàwó yín gba ẹ̀mí yín láìpẹ́ ọjọ́.
Ẹ̀mí mi?
Kì í ṣe pé kán gún yín pa o, but nígbà tí ẹ̀mí yín bá ń wà lókè ní gbogbo ìgbà, báwo lẹ̀yin gan fẹ́ ṣe ráyè rojú ṣayé ara yín?
Èdè láì kọ́kàn mi má máa balẹ̀. You know.
Ẹ fẹ́ yàwó ni o, ẹ fẹ́ yàwó lé wọn. Ẹ̀yin gan ẹ máa padà wá sọ fún mi bí gbogbo ẹ bá ṣe máa jẹ́.
Thank you. Thank you.
Bẹ́ẹ̀ni, báni kò dogun, adogun, adogun, ńgẹ̀rẹ̀ dogun.
Àbí kí wọ́n á wà.
Ọ̀rọ̀ balẹ̀ òjò tá sára.
Sorry, ìyẹn ti lọ nìyẹn. It is well. Orí ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́. Èmi ti sọ fún ẹ pé obìnrin ló lè mú ẹ kúrò nínú gbogbo wàhálà tó wà yìí. And you are free to come to my house at any time. Tó bá wùn ẹ́ kó jẹun, máa ṣe oúnjẹ fún ẹ. Wàá relax, wàá feel at home. Kò sí nǹkan tó fẹ́ nílé tí èmi náà ò lè offer fún ẹ. That's what I'm thinking. Sórí, ẹ̀mí gígùn ó lágbára gan-an. Nǹkan tó dẹ̀ yẹ ká máa lé nìyẹn. Tó bá ti ń di pé wọ́n ń gbẹ̀mí ẹ̀ gbóná, I don't think it's even worth it, because this life is too short. You need to be fine. And your sanity matters.
Sórí ọ̀rọ̀ ìyàwó mi tí ó mẹ́nu bà yẹn, òun fúnra ẹ̀ kò change. And secondly, ó ní mo wà free láti wá sọ́dọ̀ ẹ̀. My question is, as what?
As whatever, as someone that makes you happy, as ẹni tó ń jẹ́ kínú ẹ dùn. Sórí, nǹkan tí n bá tiẹ̀ jẹ́ kọ́ ló matter nsìn. Your own happiness matter to you if it doesn't matter to me. Or does it not? So ìgbà wo wà ní kí n máa retí ẹ?
Pẹ̀lẹ́ tẹ̀.
Yes, sir.
Ọkàn balẹ̀.
Uncle, good afternoon.
Ṣàlàáfíà ni, good afternoon.
Ẹ rà sá, ẹ kú jẹ́ mẹ́ta.
Ó ṣe gbogbo gbá wa.
Ẹ káàsán àǹtí.
Ìyàwó mi.
Ẹ rà.
Ìyá ìyàwó mi.
Ẹ má bínú pé mo dá yín jókòó.
Ìdẹ̀kùn tọ́jú wa.
Good afternoon.
Oh, good afternoon.
Ìwọ ló tó gbà wá lálejò lẹ́rìí. Tó rọ́kọ rẹ̀ tó jókòó yìí, ó fẹ́ràn ẹ o. Ojoojúmọ́ ló máa ń jẹ ọ̀rọ̀ ẹlẹ́nu. Kódà ó máa ń sọ débi pé tó ń bá táyé wá, irú ìyàwó tiẹ̀ báyìí nìkan ló ń yàn fóun. Nínú ìfẹ́ tó ní sí ẹ náà ló fi wò pé o need support, o need olùrànlọ́wọ́. Bó ṣe ṣàlè ìgbà tí ó bá sí ilé, kó má jẹ́wọ́ nìkan ló máa wà ní gbogbo adúró léyìí. Òun láṣẹ mọ́ ọmọbìnrin wa for proper support.
Ah, ẹ ṣé sir. Ẹ ṣé sir.
Ọmọlúwàbí.
Yes, sir.
Òkúlẹ̀ ẹsẹ̀ méjèèjì á dá fún ẹ. Má fẹ́ máa rán bẹ̀ yẹn.
Yes, sir.
Yes, sir.
Wo Oyinda, ọmọbìnrin tó jókòó yìí, òun ni ọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀ láàárín òun àtọkọ ẹ̀. La fi wò ó pé ká kúkú mú wálé ní ká yanjú gbogbo ẹ̀.
Excuse me, can you stop speaking in parables? Ẹ jọ̀ọ́, mi ò understand nǹkan tó ń ṣẹlẹ̀. What are you saying? What is going on? I don't understand.
Wo ẹ ọ̀rá là ń sí tán. Ọmọbìnrin tó dúró yìí àbí tó jókòó tì mí, ìyàwó tó tọkọ ẹṣẹ ìfẹ́ rè. Láìpẹ́ ó dẹ̀ máa kẹ́rù wálé.
For real?
For real, àbí?
Yeah.
Ṣé máa torí láti ṣàkíṣà lọ́ọ́ máa bọ̀ ní Lagos Island torí pé mo fẹ́ wá? I can't do that.
Ọ̀nà tí ẹ̀ dá.
Olórí ẹbí, ẹ̀yin àgbàlagbà náà lè máa ń pòwe kan. Ẹni ó máa ń jẹ́ nǹkan tó máa ń báyàn nínú jẹ́ gan. Níbi téèyàn bá lérò láti bá ọgbọ́n tó wá bá àgọ̀ níbẹ̀. Ṣé rí fẹ̀kàn tẹ́lẹ̀, èmi mọ̀ wípé àgbà òṣì ni. Mo mọ̀ wípé àgbàyà àgbà játijàti ni. Mo mọ̀ wípé ẹni ẹ̀sín, ẹni yẹ̀yẹ́ ni. Olórí ẹbí ìyà ni. Ẹ ń ṣe ní àpọ́nlé rárá. Ẹ̀yin ẹ múyàwó wá fún ẹ̀mí. Really? Mi ò bá yín lọ́rọ̀ torí ẹ̀yin kọ́ lẹ fẹ́ mi. Débọ̀wálé, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Kí ni nǹkan o gbọ́ nǹkan táwọn ẹbí ẹ̀ sọ ń sìn? So.
Sorry.
Kẹ́ẹ̀dẹ̀ máa wò ó, kò ń ṣe gbogbo bẹ́ẹ̀ ṣe rò ó yẹn. Èmi tẹ́ ẹ̀ ń wò yìí, ọmọ dáadáa tí wọ́n kọ́ nílé ìwé tó dẹ́gbẹ̀kọ́. Ìbágbépọ̀ wa ò ní béwu dé.
Ó máa léwu. Ó máa léwu. Arábìnrin. Ó máa ti ṣìrìn láyé ẹ̀kẹ́. Ó máa ti ṣílẹ̀wọ̀. Ìbágbépọ̀ èmi àti ẹ, ó máa léwu, ó máa dogun, ó máa dọdẹ, ó máa dìjà, ó máa di wàhálà. Mi ò tí ì bẹ̀ẹ́ lẹ́jọ́. Ẹ́ Débọ̀wálé, ó ṣàgbọ́n nǹkan táwọn ẹbí ẹ sọ. No, tell me, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀?
You see, Oyin, I can explain.
You go explain tired. Ah, no evidence. Ah, ọ̀rọ̀ kò sí wàhálà.
Wọ́n dìde ńlẹ̀.
Gbogbo evidence jẹ́ kó mọ̀ pé mi ni evidence.
A ní ó dìde ńlẹ̀ tí ẹ̀ wáyé, jókòó, jókòó báyìí, jókòó báyìí. Jókòó. Hey, calm down. Let me talk. Ó ti tútù jù. Ah! Yàrá ẹ̀ ló wà lẹ́gbẹ̀ẹ́ yàrá ilé. Tó bá ti gòkè bá yàrá àkọ́kọ́, yàrá tó tẹ̀lé ní yàrá tiẹ̀.
Yàrá bíi ti báwo?
Ẹ jẹ́ ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ yanjú ẹ̀.
Kò sí pẹ̀lẹ́pẹ̀lẹ́ kankan, àti wàbí àti wàbí náà. Tó bá pè mí lórí ẹbí, fi mí sí position mi. Yàrá ẹ̀ ló wà lókè yìí. Lẹ́gbẹ̀ẹ́ tiẹ̀ báyìí, òní tiẹ̀ wà.
Ẹ lè bá mi sọ̀rọ̀ tí.
Bírin bá
Ó máa dà fún ọ. Wà lálùbáríkà.
Bẹ́ẹ̀ni, báni kó dogun, adogun, adogun.
Tó bá tún baby mi, Débọ̀wálé, tó bá tún baby mi, ilẹ̀ agajọ ẹ lọ́mi tó wáyé.
Má bínú, I am sorry.
You're sorry. You're sorry just like that. Ah! Mi ever rò rí. Látijọ́ tí mo ti délé ayé, mi ever rò pé mo lè ever nínú ilé yìí, nínú ilé tí èmi àtẹjọ́ ń gbé, pé mo lè ever ní. Ah, do you know what? It's fine, okay? Mo ti mọ nǹkan tí màá ṣe. I'll just leave this house. Ah, no, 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 nǹkan tí màá ṣe nìyẹn náà. Ṣebí nǹkan táwọn family ẹ̀ fẹ́ nìyẹn. Màá fi ilé ilẹ̀, màá fi ilé ilẹ̀ fún wa àtìyàwó tuntun tó ṣẹ̀ fẹ́. That's what I'm gonna do.
Baby, kò tó yẹn. Nítorí mo kàn fẹ́ kó kọ, just give her little space. Kò ṣe pé mo fẹ́ gbé wá láti ilé wọ lọ. Eh? Please just accommodate her. Nǹkan tí mo fẹ́ nìyẹn. And you know you're my first choice.
You must be mad. In fact, what am I saying? You're mad. Débọ̀, ó ti ya wèrè. Kémi fún tani ní little space àbí kí ni nǹkan tó sọ? Ó ti ya wèrè. Ah! Ah!
Sórí ẹlẹ́dàá ètò olórí ẹbí ló fẹ́ fún mi. Bẹ́ẹ̀ ni.
Oh, really? Olórí ẹbí ló fẹ́ girl yẹn fún ẹ? No, ṣé olórí ẹbí ló máa máa bẹ́ ẹ bá sùn? No, tell me. Ṣé olórí ẹbí ló máa máa bẹ́ ẹ bá sùn? Okay, let me ask you this. Ta ló máa máa bá ọmọ yẹn sùn?
Babe, sorry. We can talk about that later.
No, we have to talk about it now. Ta ló máa máa bá ọmọ yẹn sùn? Wojú mi, wojú mi, Débọ̀. I'm talking to you.
I'm listening.
Ta ló máa máa bá lady yẹn sùn? Débọ̀, ta ló máa máa bá girl tó mú wá sílé lọ́sàn-án yẹn? Ta ló máa máa gbénu lé pẹ̀lú wa as your second wife?
Yeah, My second wife.
Ta ló máa máa bá sùn? Okay, your second wife. Ta ló máa máa bá second wife ẹ sùn?
See, when we get to that bridge, we would cross it.
Okay, when you get to that bridge, you cross it. So that means you're gonna cross her. Is that what you're telling me?
That's not what I'm trying to say.
No, what you're telling me.
No, nǹkan tí mo try to sọ kọ́ nìyẹn.
Debo, You're telling me pé ìwọ ló máa máa bá ọmọ yẹn sùn.
Mi sọ bẹ́ẹ̀.
Debo, o máa máa bá obìnrin mi sùn.
Mi sọ bẹ́ẹ̀.
Under my roof. Debo, o máa bá obìnrin mi sùn nínú ilé.
Mi ò sọ bẹ́ẹ̀. I didn't say that. Mo kàn ní pé a lè sọ later ni mo sọ. Please, just take it off your mind, please. Please, I beg you. Please.
Do you know what? Just go. Leave me alone. Go. Go. Go!
Ọ̀rọ̀ balẹ̀ òjò tá ṣaraṣara, ọ̀rọ̀ balẹ̀ òjò tá wọ̀nyìnwọ̀nyìn. Mi ò mọ ibi tó lè já sí o. Agídí ìjọ̀gbọ̀n wàhálà ariwo bálabàlà lójoojúmọ́ o. Ariwo ariwo ní ìjà o, ìjà o, ìjà o, ariwo.
Hello? Hello?
Ah, ẹ káàárọ̀ ìyálé mi.
Ìyálé wèrè wo? Ta ni ìyálé ẹ̀? Ta ló ní ìyàwó òṣì? Ta ló ní ìyàwó ìyálé òfò? Ta ni jọ tó lọ́lọ́? Ṣé mo ṣe agreement láti gbà ẹ́ ní ìyàwó rẹ̀? Bí o ṣe mo ṣe agreement pẹ̀lú ẹ, kó ti di ìyàwó mi ni? Are you mad or something?
Ẹ má bínú mà. Ẹ má bínú mà.
Ẹ má bínú òṣì wo? What are you doing in my kitchen?
Ẹ ṣe kẹ́dẹ̀ máa wo oúnjẹ tí gbogbo wa máa jẹ ni mò ń try láti ṣe.
Ṣé o ṣe pé o ṣì èrè ṣá? Oúnjẹ tí màá ti ta ni máa jẹ. Jọ ṣé mo sọ fún ẹ pé mi ò lè dáná nínú ilé mi? Jọ ṣé mo sọ fún ẹ pé mi ò lè dáná fún ọkọ mi ni? Àbí ṣé mo sọ fún ẹ pé kò dáná fún mi ni? Are you mad?
Ẹ má bínú.
Ẹ má bínú, ẹ má bínú òṣì wo. See, let me tell you. Tí wẹ̀rẹ̀ tó gbé wá sínú ilé tí kò bá sọ fún ẹ tẹ́lẹ̀ pé this is my kitchen. Okay? Gbogbo nǹkan tó rí nínú kitchen yìí, ẹ̀mí fúnra mi ni mo fowó ara mi rà. I bought everything with my own money, okay?
Tí bá ti ṣe tán, mo máa dá gbogbo ẹ̀ padà.
Mo rò pé ó ti ya wèrè ṣá, ó máa dá gbogbo kíni padà. Tó bá fẹ́ anything, lọ bá wèrè tó gbé wá sínú ilé. Kó lọ bá wèrè tó gbé wá sínú ilé. Don't touch my things again.
Okay, ma.
Oyin.
What?
Kí ni problem mi now? Why tó ṣe ń pariwo nulẹ̀?
Baby, nǹkan tí mo lè handle ni, ṣó ti gbọ́, jẹ́ kí n bá wọn sọ̀rọ̀.
Àbí kò fẹ́ dá fún ẹ ni? Mo rò pé kò fẹ́ dá fún àwọn tó wà ìwáyé. Ó ṣí èrè ni. Ó fẹ́ handle kí ni? Kí ni kúrò lè handle nínú ilé mi? Sọ́jà wẹ̀rẹ̀ ẹ máa gbà mí kẹ́.
Kí ló tó ṣe wà accommodating díẹ̀ tó ṣe wúlò kó kéré mọ́?
Ti ṣí èrè. Kí wà accommodating for what? O gbọ́ o gbọ́ o gbọ́ nínú sáàsì o gbọ́ wọ́n mi nínú yẹn. You're not telling me rubbish. Ah, ṣẹ́jọ́ ìyá wẹ̀rẹ̀ bá kọ́ ni? See, wọ́n ẹ̀ inú lẹ́yìn ọ̀dọ́ ìjọba gbogbo wa. Inú lẹ́yìn kọ́ ní ìjọba gbogbo wa. You see, ọmọ rẹ̀ kò tí ma ṣe fẹ́. Ọmọ rẹ̀ kò tí ma ṣe fẹ́.
Mo ti gbọ́ mà. Ah. Ah. Ọkọ mi, eléyìí pọ̀ o. Ah, mi mọ̀ pé nǹkan tó le tó báyìí ni. So gbogbo nǹkan tó ti ń gbà mọ́ra látijọ́ yìí ni.
It's okay.
Mo rí i pé òun fọwọ́ síbẹ̀ yẹn, ó ń dùn ẹ́ àbí? Ṣé kí n bẹ́ẹ̀ wá omi gbóná kí n bẹ́ẹ̀ fi mu?
Ìfọ̀tí lásán ni, má worry, I'll be fine. Má worry, mo wá okay.
Adémi, ìtùnú lorúkọ mi. Mo ti wọnú ayé ẹ láti wá fún ẹ ní ìtùnú. Mo máa jẹ́ olùtùnú fún ẹ. And I promise I would always stand by you because I love you so much. Ṣó dẹ̀ máa wo ara ló ń ta wọn, kò sẹ́ni tó máa ṣe náà tí ò ní tara. Very soon everything will be fine.
I love you too.
I love you much more. I'm sorry I had to make you go through that.
It's okay.
I'm sorry. Kí ni kí n bẹ́ẹ̀ get, like oúnjẹ or something?
I'm not just.
Juice is fine. Oh, okay.
I think Living room.
All right, my love. Okay, love.
Ẹ̀yin ẹ̀ṣá máa wò òye, òye òye làgbà ń wò ó. Ohun tí ó lè kó wá bẹ́ẹ̀. Ìyàwó alára kì í gbóná bomi sùúrù mú o. Mo ké tantan, irin bá kọrin, alànà alànà. Bọ́ní kó dogun, adogun, adogun, ńgẹ̀rẹ̀ dogun. Ọ̀rọ̀ balẹ̀ Tá ṣaraṣara, ọ̀rọ̀ balẹ̀ òjò tá wọ́n wọ́n.
Mo fẹ́ fi gbogbo nǹkan tó dáa nínú ayé yín mo fi ń bẹ̀ yín. Wípé kẹ́ jọ̀ọ́, kẹ́ jẹ́ ká máa gbé ní ìrẹ́pọ̀. Gbogbo nǹkan tí èmi àti ọkọ wa bá ṣe fún yín tó lè máa múnú bí yín, wípé kẹ́ jọ̀ọ́, kẹ́ dáríjì wá. Ẹ kẹ́ máa wo ipò àgbálẹ̀ wa. Wọ́n lè sọ pé àgbà máa ń gbà ní. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìyá wa. Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń ṣọkọ wa yóò dáa. Pàálẹ̀ ní pàálọ́là tójú òun ò bá fọ́ bàìbàì ló máa máa wò ó. Ṣé ti gbàgbé pé adé orí wa lọkọ wa ni? Lẹ́yìn Ọlọ́run, ọkọ wa ló tún kù ó. Bẹ́ẹ̀ ṣe ń ṣe wọ́n yóò dáa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fẹ́ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, ká jọ gbégbé àlàáfíà, ká lè bá ọkọ mọ́ lọ́wọ́. Ẹ jẹ́ ká ra dẹ̀ wá, ẹ jẹ́ ká ra dẹ̀ ọkọ wa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kẹ́dẹ̀ máa wá wo ọmọ jẹ́jẹ́ ni mí, mi ì lè ní yín lára. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run yìí.
See, baby girl, I am not in the same caliber with you. So, kò possible kémi àti ẹ ká jọ máa exchange words. Okay? See, á wù mí kó ra mind business ẹ. Wà lórí ọwọ́ ẹ, kémi náà wà lórí ọwọ́ ẹ. Tó bá mọ̀ pé o fẹ́ kábùkù. Okay? Wèrè tó gbé ẹ wá sínú ilé, òun ni kò lọ máa bá sọ̀rọ̀. Don't you ever talk to me again. Okay?
Ẹ má bínú. Àbúrò wàhálà ilé èmi tí mi lè jẹ kọ́kọ́ tán. Ṣé wàhálà yóò wá pọ̀ jù báyìí? Ṣé mo lè máa lè dúró nílé mi? Ó yẹ ká jọ gbé ní ìrẹ́pọ̀ ni.
Mami, mami.
Ah ah, lásùn lásùn.
Yes, ma.
Ṣàlàáfíà ló wà?
Àlàáfíà ni mo wà ma.
Kújọ́ mẹ́ta, family ẹ̀ ń kọ́?
Àdúpẹ́, ọjọ́ kan pẹ̀lú àwọn family wa.
Ǹlẹ́, kújọ́ mẹ́ta.
Yes, ma.
My dear.
Ẹ rọra mà. Ẹ rọra mà. Ah, òǹké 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 ni.
Èmi kí ni kíkẹ́?
Òǹké, ah, ẹkún ti bẹ̀rẹ̀ sí ọ ni. Tó o bá ní sunkún ni wọ́n pòṣé sí mi, ọwọ́ à ń ké. Ṣé o mọ̀ pé òǹké ni?
Ìwọ ló wùwà òṣè.
Kí ló rí?
Ìwọ ló mọ torí àwọn náà mọ torí tó fi pòṣe
Tó fi pòṣé sí mi. Ah, kọ́rẹ́sì ṣe wọ̀ lájà òǹké òǹké tù.
Jẹ́ kí n rí ẹ. Tẹ̀lé ọkọ mi, ọmọ alálùbáríkà.
Àwa ni ẹ ma.
Gbà kó fi ṣe weekend. Pẹ̀lú family ẹ̀, yes. Ọmọ alálùbáríkà ni ẹ. Ó rí bí àwọn kan.
Mo fẹ́ mo adúlé 20,000.
Ah, ah, kí ló fi ń ṣèyàn?
Fún weekend.
Kó ń tán nínú gbọ́ òsùn kan má rè fi pọmọ lára.
Ẹ ṣeun gan ma. Ó yà mí lẹ́nu pẹ̀lú àsìkò subsidy tàwa yìí. Ẹ̀yin fún mi 20,000.
Enjoy yourself.
Ẹ sọ èmi náà wà ń bí o inú gbà oṣù kẹ́ bá mú mbẹ̀.
Ẹ ṣeun gan ma.
Kí ló kàn mí pẹ̀lú ẹ? Mo rò páyé ń ṣe ẹ́. Ṣé mo mọ̀ ẹ́ rí ni? Àbẹ́mi ni mo gbà ẹ́ síṣẹ́? Jọ dúró lórí ọwọ́ ẹ̀ kí n dúró lórí ọwọ́ mi, wọn ò ní dààmú o. Tó bá dẹ̀ fẹ́ dààmú, màá bá ẹ wá dààmú yẹn. Ṣé mo mọ̀ ẹ́ rí ni? Jàre, my dear.
Yes, ma.
God bless you.
Amen, ma.
Pẹ̀lẹ́.
Yes, ma. Ẹ pẹ̀lẹ́ ma.
Wá wá.
Ẹlòmíì ó tẹ láyé wa, ẹlòmíì máa tẹ láàárọ̀, ó tẹ lọ́sàn-án, ó tẹ lálẹ́. Àwa níbi tó sí.
Èmi làwọn sọ pé kí ló kàn mí kàn ẹ́, wọ́n ṣe kú sọ pé kí ló kàn mí kàn pẹ̀sìn máa ta.
Ọwọ́ ẹ tó kàn ẹ́ nìyẹn. Ẹ kí ló kan tiẹ̀ tó ń béèrè lọ́wọ́ ìyá oníyà pé ẹ igba oṣù? Ṣé alágbo ọmọ ni wọ́n ní àbọ̀njẹ́ yọ oṣù?
Ah, lásùn kí ni sí ọba nígbà mo béèrè owó lọ́wọ́ tí wọ́n sì ń fọ́n bùkútọ̀ kì í tán nínú gbà oṣù ká má rí fi pọmọ lára, ṣé wọn lè bú náà gbà oṣù kí wọ́n Fèmí náà ni?
Ah, torí pé kí ìyá tó kúrò lé, wọ́n mọ̀ bí wọ́n ṣe sẹ́ẹ̀tì àwọn owó wọn sí inú báàgì wọn, wọ́n ti mọ̀ bọ́n ṣe fẹ́ lò.
Ní bó ṣe wà nìyẹn.
Kò sí wàhálà, ẹ kú gbádùn.
Ẹ pẹ̀lẹ́, ọ̀rẹ́ wa.
Ẹ kú gbádùn.
You can go back to your
Ah, kò sí wàhálà. Sórí ń tèmi fẹ́ kọ mọ̀ ní wípé nígbà Jẹ́ ń tí ọ̀.
Má fọwọ́ jì mí láyà. Èyí ó fọwọ́ jun lówó láyà.
Ẹ, lórí èlò?
Nínú nǹkan tó wà lẹ̀, mo lè tiẹ̀ mọ́lé. Ara tó bá wo lówó ló lè Ìyá ni mo lè fẹ́ dá.
Ló ń dá. Pọ̀.
Téèyàn bá ti réèyàn rí bá tó.
Èmi lèmi ò réyìn rí bá tó àbí?
I don't know.
Èmi lásán lẹ́nu Tí n bá padà join team gidi, àárẹ̀ abalẹ̀ ó mọ̀ lọ́rùn.
Ẹ bí.
Ìwọ má worry sẹ́.
Team wo ló
Àní ọ má worry sẹ́, má worry, jẹ́ ń join team gidi. Àmọ́ èmi mọ̀ bí mo ti lè gbowó lọ́wọ́ ẹ̀ padà. Jẹ́ àtàlùdò ká ta tẹ́tẹ́ kí wọ́n á jẹ́ ọ pa.
Èmi àti ẹ?
Ẹ.
Níbo ni ipa? Oh my God, it's like bí kéèyàn máa sọ fọ́gá ẹ̀ pé ọ̀gá, ẹ lọ gbé lúdò wa, ìjà ta lúdò. Máa bá wọ ta lúdò.
Lásán.
Ó ti dàrí fún nìyẹn.
Lẹ́nu sí i.
Nígbà tí bá jókòó tí mo bá rọ ẹ̀ ta lúdò, it's like I'm embarrassing myself.
Ó ti yé mi, kò sí wàhálà.
Kọ́mọ́dà ìgbà tá a sànú ẹnu ọ̀la ńlá tọ́lọ̀ ń ṣe fún wa. So but mo lè fún ẹ ní 0.1% nínú owó tó wà lọ́wọ́ mi.
Ẹni jẹ́ 17,500.
Ẹ sọ wọn pé àwọn ẹbí ẹ ló ṣiṣẹ́ owó sí mi lọ́wọ́. Ẹ gba ẹ 500 bẹ́ẹ̀, má gba change 300 nígbà tí èèyàn ra obì àbórógbó lọ́dọ̀ mọ́là ni. So are you agree or you no agree?
Èmi ₦200?
Ló lè yọ ọ́nù owó yìí.
Nínú 20,000.
Kọ́dà tó bá tún fi ra nǹkan tó máa jọ jẹ kánú 200 yẹn. So lè sápá ti fọ ojú ẹ̀ dànù.
Ah. Ó sì máa tó tẹ́ o.
Èmi?
Ah.
Èmi máa tẹ́.
Lásán ó tó tẹ́sẹ̀, èmi mọ sọ bẹ́ẹ̀ fún ẹ, ó tó tẹ́.
Mo lè rán ẹ ní kóòtù o.
Lórí èlò?
Ó ní o.
Lórí owó iná.
Máa sanwó fàdájọ́, máa mo lè rán ẹ ní mọ ọ̀rọ̀ tó máa sọ so ti yẹ sọ̀rọ̀ òmù ẹ. This is money.
Ah.
I got money.
Àrà àmá.
I got money.
Àyà àmá.
Yeah. Yéé, ọlọ́ọ̀sánú mi. Ẹ káàbọ̀ mà.
Lásán ó tó ké o. Lásán ọjọ́ ìyànàbà.
Ọmọ ọjọ́ máa gbà kòròdú lọ.
Lásán ọjọ́ ìyànàbà.
Ọ̀rìn lásùn kọ́nà ọ̀rìn mú kà.
Kò sí wàhálà, múra sí.
Ó rí wà ní kiri.
Òòrùn ti ń débí.
Ọmọbìnrin wèrè tí wọ́n sọ pé wá ń dánmọ́ mi láàmú nulẹ̀ yìí dà? Ọmọ òṣì, ọmọ àbí ìpàbẹ́, ọmọ tálákà wa, ibo ló wà? Yọjú síta náà.
Ẹ rọra mummy, ẹ káàbọ̀ mà, ẹ rọra mà.
Ta ni mummy ẹ? Iye pé mo yí ọmọ tó bì náà. I mean, àbí wọ́n lọ ń sọ ni?
Pé kí nìyẹn mà?
Ah, oh my God. I must have been too forward.
It's okay.
Who are you?
Orúkọ tèmi ni Mrs. Adébọ̀wálé Johnson tí.
Tí kíni?
Tí ló gbẹ̀yìn.
Tí kíni ṣe? Oh, àbí wọ́n lọ ń sọ?
Mummy.
Ẹ máa gbà mí kẹ́. Mo wo wájú, mo rẹ̀ wẹ̀yìn, mo rí nǹkan kan. Ìwọ tó rí bí ọmọ ọmọ ọ̀dọ̀ yìí, tó rí bí aṣọ ọ̀nulẹ̀ yìí. Ìwọ ló ń sọ. Oh my God, àwọn ọmọkùnrin ìsinyìí wọn kò tiẹ̀ ní any taste at all. Wọn ò ní taste.
Hi, Mommy.
Hello, my sugar pumpkin. How are you?
I'm good.
Àbí kíní tó ń sọ ni? Oh, I see. So, ìwọ ló wá ń da ọmọ mi láàmú nù bí? Jẹ́ kí n sọ fún ẹ, Mrs. Adébọ̀wálé Johnson, tí ò ní pẹ́ kó jáde nílé yìí, tí ò tí ì débi tó ń lọ. Ó tí ì ríbi tó máa dé sí o. Wá, kí ló fún ẹ ní liver? I mean, kí ló fún ẹ ní guts tó fi rò wípé ìwọ àtọmọ tèmi nínú ilé yìí ẹ lè jọ figagbága? Who do you think you are? Answer me.
Mummy, ẹ má dá illiterate ara ẹ̀ lóhùn.
Wo, ó tí ì débi tó máa gbé o. Kò kọ́ pàǹdùkú wòsíwòsí ẹ, kó sọ fọ́kọ ẹ. I don't know. Débọ̀ ń gbọ́dọ̀.
Ó wà lókè.
Débọ̀! Adébọ̀wálé Johnson tí ò ní tínú. Kí ló ń kí mi fún? Kí ni kíkí ẹ fẹ́ ṣe nínú life mi? Ẹni tó bá rí ẹ ń sìn, wọ́n á rò pé ọmọ ló tán, ọmọ ló dùn báyìí, ọmọ parí ọlá síbẹ̀, wọ́n á rò pé ọmọ gidi ní ẹ. Ṣé nǹkan tẹ̀mí pẹ̀lú ẹ sọ ńgbà tó máa fọmọ lábẹ́ mi ni? Ṣé àdéhùn tí ìwọ àtọmọ mi jọ ṣe nìyẹn?
Torí mi ò rántí ìgbà tó sọ fún pé ó máa lọ gbé àwọn pàwòpáwò aróṣọ máyà kan wá ka mọ́nu lé.
Mọ́mi, ẹ má bínú mà. Èmi àti first wife mi a ti sọ̀rọ̀ lórí ẹ̀. Ó dẹ̀ ti sọ fún mi pé kí n má worry mà.
Will you stop that rubbish? Ìwọ àti ta lẹ́jọ́ sọ̀rọ̀ lórí ẹ̀ tí mo ní kò sí problem? Keep quiet! Ṣé torí pé mi ò ti sọ anything láti jọ ẹ̀? Rẹ́? Bó ṣe torí pé mi ò ti sọ anything?
Ó ti mú ọmọ lè.
Idiot.
Ó ti mú ọmọ.
Ọkọ mi.
Fine boy looking stupid.
Ọkọ mi.
Yes, babe.
Jẹ́ ká wọlé lọ.
What? You.
Ẹ ṣí èrè ni. Ẹni pọ́wọ́ sí ni mo fi mú yẹn, ṣí èrè ni, ẹ fẹ́ gbàbẹ̀ lọ ni. Tí bá wọnú yín máa jáde lórí kejì ẹja wèrè ni. Kí ló tẹ bàjẹ́ ná? Ẹ ṣí èrè ni. Kí ló fọ́rí burúkú yìí? Ẹ wà gbogbo ilé ìtẹ́mi gan ṣe mò ń pretend ni, mò ń ṣọmọ dáadáa ni. Ó dá fake life ti sú mi, mo fẹ́ fi yàrá mi hàn. Mo fẹ́ fara mi hàn, fake life ti sú mi, ẹ ṣí èrè ni.
Ìtùnú, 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 ìtùnú.
Ọkọ mi, tí ẹ fẹ́ yẹ. Àbòrí burúkú ni yín ni. Ẹ ṣí èrè ni. Wọ́n fẹ́ gbé ilé emergency. Ẹ fẹ́ sáré tún fọ yín ni. Wá gbogbo eléyìí ọmọ mi tó ti rẹ́ mi ò wá. Ẹ̀wọ́n wẹ̀rẹ̀ gan. Wọ́n dẹ̀ sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀, màmá náà sọ gbogbo ẹ̀kọ́ tí ò yé wọn. Gbogbo ẹ̀ dàrú, wọ́n dàpọ̀, ẹ ṣí èrè ni. Wá màmá. Màá sáré ṣe fún yín yẹn fún yín sí. Wọ́n máa kò obituary màmá go home ni, ẹ ṣí èrè ni. Àwọn ẹgbẹ́ yín náà ti lọ nà. Kí ló dé gan ẹ sì múra ẹ múra ẹ múra ẹ múra. Ẹ̀kọ́ làwọn ẹgbẹ́ yín jẹ́ ní, ẹ ṣí èrè ni. Ọmọ òfò náà tẹ̀bí. Àbòlórí burúkú ni yín ni. Ẹ wo bí mo fún yín lẹ́nu. Ní ọjọ́ mi tẹ bá bá mi dánrú ẹ̀ wò. Ah. Bí bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹni tó ti rí mi. Ah, ẹ ṣí èrè ni, ó dẹ̀ ṣe bí wèrè. Àbí kí kúkú jẹ́ gbogbo ẹ̀rú ni, kí dá gbogbo ẹ̀rú, kí sáré fọ́ yín lójú. Bábí ẹ̀ ládé fún yín ni, àbúlórí burúkú ni yín ni.
Goodness.
Bírin bá kọrin alànà alànà. Bẹ́ẹ̀ni, bọ́ní kó dogun adogun adogun ńlẹ̀ dogun.
Má bá mi sọ. Ọkọ, má bá mi sọ kọ̀ọ̀kan báyìí.
Ọ̀rọ̀ balẹ̀ òjò tá ṣaraṣara. Ọ̀rọ̀ balẹ̀ òjò tá wọ̀nyìnwọ̀nyìn.
Kò yé mi. Mi ò understand. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò yé mi. Ṣé mò ń lálàá ni?
Èwo ni ṣóun lálàá ni? Ó dẹ̀ ń pariwo ìtùnú ìtùnú, ìwọ́gán ìgbóná. Kí ló ṣẹlẹ̀ náà? Ah, ṣé mi ò ní sùúrù tó ni?
Sùúrù bíi ti báwo? Ṣé ìlérí tó ṣe fún mi lélẹ́yìí ni?
Ah, wá, ìlérí ìwo gangan ni mo ṣe fún ẹ? Kí ni mo sọ fún ẹ? Kí ni mo bẹ́ẹ̀ sọ?
Ó sọ fún mi pé ó máa tù mí nínú ni.
Ah, níbi tá a bá dé yìí, ìgbóná ni mí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ìgbóná gidi. Ah, inú tèmi gan ru ó ń gbóná. Ìtùnú kankan ṣẹlẹ̀ mọ́ báyìí. Bí mo ṣe ń mọmi tútù ni mò ń bì í. Bí mo ṣe ń mọmi tútù ni mò ń bì í. Ah, olùwàlẹ̀ wo nìyàwó ẹ̀ kó sí náà? Kí ló dé? Ah, òun àti ìyá ẹ̀ṣọ́ fẹ́ pa mí ni. Ah, èèyàn kan ló bẹ̀ mí náà ni. Adè tútù abẹ́bẹ̀bẹ̀ olóhùn mẹ́ni tó kú. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ká ní mi ò di ọwọ́ ìyá yẹn mú. Jọ, ṣé wọn bá gbá mi létí ni? Bọ́mọ wọn ṣe ń gbá ẹ létí pòópàpò, àwọn náà máa gbé mi náà létí. Láyé! Wọn ò lè bá mi dánrú ẹ̀wọ̀n ńgbà tó ń fẹ́ kú, tó ń fẹ́ land sí emergency, tó ń fẹ́ fi wọ́n túfọ̀ àwọn kẹ̀.
Is this really you? Ṣé
Èwo ni is this really me? Kí ló dé? Ah, ó di gan sọ̀rọ̀ tó bá ti odi títí dé wọ́n bá ṣe bá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ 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 kọ́mọ̀sì bọ́ sí pé èmi gan package tẹ́lẹ̀ ni. Wọ́n bí sọ fún wọn àtìyàwó àtìyá ẹ̀ kí wọ́n mọ̀ mí o, kí wọ́n má cross line wọn o, nǹkan lè ṣẹlẹ̀ o, nǹkan máa ṣe wọ́n o, kọ́ má fi wèrè ṣe o.
Ẹyọ kan lóbìnrin dùn mọ́ nílé ọkọ. Bó bá di méjì àdòwú.
Ìtùnú.
Ìyàwó aláriwo.
Ṣó change ìtùnú mọ́ mi lọ́wọ́ ni?
Ìyàwó oníjọ̀gbọ̀n bomi sùúrù.
Ìtùnú tí mo lérò pé tó bá bomi sílẹ̀ ní ó máa bá ń bẹ̀ ni.
Ẹ má máa pa ọkọ.
Ìtùnú ò tù mí nínú mọ́. Mo dáràn, mo dáràn, mo dáràn, mo ti rọjọ́ pípọ̀.
Ìyàwó ẹ má máa pa ọkọ.
Ah, so.
Sálàkọ́ ọ̀rọ̀ nulẹ̀ yìí ò fẹ́ yé mi mọ́, kò fẹ́ yé mi mọ́.
Tàbá forí kìlọ̀ ìwà tó bá gbọ́.
Irú eléyìí tó tún jẹ́ ìyàwó kékeré tí wọ́n ṣẹ̀ mú wá, tó jẹ́ pé ó ṣẹ̀ dé suddenly, òun náà kàn tún ṣéǹjì ni àìgbà tán upgrade ẹ̀ láti 2015 sí 2017. Irú ìgbésí ayé wo nìyí gangan náà? I don't understand.
Lásùn, ọ̀sẹ̀ tí wọ́n máa lù tí ò ní pariwo, ọ̀sẹ̀ tí wọ́n sì máa gún nírin tóun ní ò ní ṣe yéè, àbí nígbà tẹ fẹ́ sí ń kẹ́sẹ́ tẹ́lẹ̀ sí ń tàpá, ṣé wọ́n lè fún wọn gbájú kí wọn náà máa kérora?
Ẹ́. Tẹ́yìn bá ti wà gbájú, bóyá ẹni tó fún gbájú, bóyá òun náà hùwà gbájú ni.
Nígbà tí ìyẹn wà náà lé jẹ́jẹ́ tẹ́ ń tọ́, ìgbà wo ni ò ní sán tí ò ní kàn gírí tóun ní ò ní yíjú padà?
Báwo ni wọ́n ti mọ̀ pé wọ́n tọ́? Kò ń ṣe pé wọ́n ti wọ́n kàn gírí. Jẹ́ kájọ sọ, kájọ wò dáadáa o.
Ọmọbìnrin tí wọ́n mú wá yìí, wàhálà ẹ̀ fẹ́ pọ̀. Bẹ́ẹ̀ mo ṣe wàhálà oníjàngbọ̀n èèyàn ni.
Èmi ò mọ̀.
Ọ̀rẹ́ yọmọ kò sí tí ò lè sọ òun fún rẹ̀ náà tí ò bá ní lọ́wọ́ kò ní.
Kò ní jù zero tàbí.
Ẹ pẹ̀lẹ́ máa o. Ẹ pẹ̀lẹ́ máa.
Kí ló fa meeting? Àwọn wo ni ò ń ṣèyàn rí, àwọn wo ni nǹkan ṣe?
Irọ́ ẹ.
Ọ̀rọ̀ dọ́là ní ń sọ. Ọ̀rọ̀ pé àwọn tí wọ́n ń fowó kán dọ́là àtàwọn tí wọ́n ń pariwo ìjọba ni, àwọn ènì gẹ́gẹ́ ni wọ́n ní lọ́wọ́, kì í ṣe ìjọba. Gbogbo nǹkan náà kọ́ níjọba.
Kò sí rọ́ńbẹ́.
Ẹni tí ń sọ ní nì.
Kò sí rọ́ńbẹ́. Ìdí tí mo fi wá ṣe meeting yìí ni pé mo fẹ́ mọ league mi, mo fẹ́ mọ àwọn tó jẹ́ ti tèmi gangan, mo dẹ̀ fẹ́ mọ ẹni tí ò kì í ṣe tèmi, nítorí èèyàn kan ò lè máa jẹ níbi tí ò ṣe sí.
Bẹ́ẹ̀ ni.
So àwọn wo ni league mi tèmi mọ̀ pé èèyàn tèmi lélẹ̀? Mo fẹ́ mọ̀ báyìí, kájọ fojú ajé, kájọ fi kò ní sọ.
Ìyá wa, ẹ wo, nínú ẹ̀mí mi, nínú ara mi, àtomi ara mi, àtẹ̀jẹ́ ara mi, tí yín mo ṣe.
Ṣó dẹ̀ dá yín lójú?
Tí yín ni mo ṣe, àǹtí mi ìtùnú ooo lójú ẹlẹ́yìn rẹ̀, tí yín ni mo ṣe, àǹtí mi ìtùnú, Ọlọ́run nínú mi rọ́kàn mi o, tí yín ni mo ṣe, àǹtí mi ìtùnú.
Àṣeré mo wọṣẹ́ yẹn gan.
Àgẹ́.
Mo dójú bẹ̀ gan. Aláì orí yín wà ń bẹ, kò sí wèrè.
Dígbín ni.
Yellow fever, league ta lẹ wà?
League mi ò sí league.
Eléyìí.
League mi ti lọ relegate.
Ọ̀gá, eléyìí ò lè ní líìgì. Bẹ́ẹ̀ bá ń gbọ́ pé líìgì àwọn Enyimba àti Shooting Star, wọ́n ti rọ ẹlẹ́rìgé, wọ́n sì ti fìdí rẹmi lójú pápá o. Líìgì ẹnu èèyàn tí ọ̀lẹ́gbẹ́ láyé ni kò sì ní ní lọ́rùn bó ti wà.
Ní olórí burúkú ni wọ́n.
Ìyá jẹ kó sí ọlá lọ́rùn Èmi mọ̀ sọ bẹ́ẹ̀ fún.
Ẹ filẹ̀. Lórí pé ọ̀rọ̀ pé ẹ tiẹ̀ wà ń league. Àtìgbà wo ni ọkọ mi ti fi kún salary yín gbẹ̀yìn?
Ah.
Títí yín àbólórí burúkú ni yín ni ẹ tẹ́ńtì ò ní league ń béèrè ọ̀rọ̀, ó ń dá sọ̀rọ̀ ni.
Àbí, àbí, Àbí.
Ó bá yín sọ̀rọ̀ ni. Ẹ̀yin ni mò ń bá sọ̀rọ̀.
Ẹ ṣeun jèrè. Ó ti pẹ́, ó ti pẹ́. Ọ̀gá ń pariwo reception, reception, reception lọ̀gá ń sọ.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé oṣù tí fẹ́ẹ̀ parí, Salary tó fẹ́ san yìí, máa make sure pé wọ́n fowó kún.
Bẹ́ẹ̀. Irọ́!
Ẹ rọra.
Èmi àbá méjèèjì.
Wo, kí ló kàn mí? Ẹni tí ò ní league ṣó ń béèrè owó lọ́wọ́? Kò sí tó kàn mí, ó ní league la jọ ń sọ̀rọ̀.
Ẹ wo, ó ti da fún yín, kò ní bàjẹ́.
Àmín.
Àìyẹn ní o, ẹ yàtọ̀ sáwọn gbàtú ẹ̀yọ̀, mo ṣe ti ń pa.
Kò sí wàhálà. Èyí tó tún wáá jọ bẹ́ẹ̀ ni pé ṣé ẹ nílẹ̀, bóyá ẹ tiẹ̀ nílẹ̀ àbẹ nílé?
Wèrè lélẹ̀ sọ́ni.
Shush.
You are welcome.
Nígbà tẹ́ ẹ bá ti ní league, ṣó máa ń dá sọ̀rọ̀ ní tẹ́kọ̀ọ́ ń yẹnu sọ̀rọ̀?
O lè dá sọ̀rọ̀.
Wọ́n dì yín ni.
O lè dá sọ̀rọ̀.
Àmọ́ bẹ́ẹ̀ ṣe mú league yìí, ẹ̀yin gan ẹ á ṣe yín bí kẹ́ kú ni o.
Bẹ́ẹ̀ ni òun ó kù, tá a bá bẹ̀rẹ̀ sí fi dán mọ́ wèrè, yóò kú náà lé ìkẹyìn.
Ẹ ṣe filẹ̀. So kí lẹ̀yin rò pẹ̀lú ọ̀rọ̀ lẹ́yìn?
Èmi wò pé ẹ̀yìn tí ń bá rí ilẹ̀, torí ilẹ̀ tí wọ́n kọ́kọ́ fún mi ń sẹ́yìn gbà ni àwọn èèyàn kan ló gbà lọ́wọ́ mi. Wọ́n nígbà tí ń tètè rówó kan, nígbà tá a wá dé pé mi ò tiẹ̀ wá sòkò sọ̀rọ̀ ọlẹ̀ rárá, pé mo bá bùn yín, ẹ fi mí ṣe, bí n bá kọ́lé, tí n bá kọ́lẹ̀, kò sí nǹkan kan ilẹ̀ mi fi gba kámú.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ tún ní wá ní ilẹ̀ ní ìlú ẹ nílẹ̀ lẹ́kọ̀ọ́.
Lẹ́kọ̀ọ́.
Lẹ́yìn tẹ́ bá kọ́ ti tèkó, ẹ ṣẹ̀ wá lọ lé lọ kọ́ mi.
Ẹ Ń kọ́lé lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni bó ṣe máa jẹ́ nìyẹn. Pé tẹ́ ẹ bá ti change league ni o, league kan forever dẹ̀ ni, àbákú dẹ̀ láṣọ ewúrẹ́.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ayílála is the deal. Ṣe máa rí nìyẹn.
Bọ́wọ̀ bá ṣe dáadáa, ọmọ kan.
Ẹ wo.
Bó ṣe máa rí nìyẹn.
Ah, lójú ẹ̀ ń kọ́lé, máa kọ́lé, máa ra lẹ̀.
Ẹ gbà, ẹ kọ́kọ́ tiẹ̀ ṣì mélèé dání, ṣé hàn dì í ṣe ṣí eré.
Òní yẹ wọn ẹjẹ fún ní ẹ̀bùn lẹ́nu, ẹjẹ fún
Tó bá ti wà ń league mi, gbogbo nǹkan pápá ni wọ́n máa bínú ni wọ́n máa ṣe lé.
Èyí ó máa gbádùn.
Ẹ bá ti ṣe bí olórí burúkú, wà nà wá kàn wá sọ fún mi pé wọ́n ti pa. Nǹkan tèmi fẹ́ máa gbọ́ nìyẹn.
Kò ní pẹ́ kú, èmi kò dà pa fúnra mi.
Sóhun ni.
Lémi nìkan tẹ́ láì ṣe salary, láì ṣe salary, láì ṣe salary wo. Ẹ ṣeun.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun, mo dúpẹ́ o.
Èyí tó wá kẹ́yìn ẹ̀ ni pé Ògún lákàyè ọ̀ṣìnmọ̀lẹ̀ olómi ńlẹ̀ fẹ̀jẹ̀wẹ̀, òun la máa fi búra o. Èèyàn ò kì í gbà lọ́wọ́ Ògún kó lóun ò ṣe mọ́ o.
Àní mo ṣe tán, ẹ jẹ́ kí mi àti yín ó lògùn kẹ́ lè mọ̀ pé mo ṣe tí.
Ó ti tán.
Mo lè mú mi ògùn torí Bẹ́ẹ̀ mo sọ.
Ó ti tán. Kò sí wàhálà, èèyàn ń fògùn ṣeré.
Díẹ̀ ni mo ṣe, àǹtí mi ìtùnú o lóṣù ẹlẹ́yìn rẹ̀ o, díẹ̀ ni mo ṣe, àǹtí mi ìtùnú. Ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan lẹ́yìn sẹ́rí ìtìtì ó pọ̀.
Yége, yége, Ọmọ mi ò gbé tán débẹ̀ ni ó ṣe wàá tó wá fún mi láwọn ta àwọn ọmọlé olórogún yẹn, wàá fi ba ayé àwọn yẹn ló fi bàjẹ́.
Èmi máa fi tẹ́lẹ̀ yìí jẹ́ wo ẹni tí ò ní rú ẹni onímọ̀ yẹn ni ẹ̀jẹ̀ ó ti yé mi, ó ti yé mi.
Ọ̀gá ẹ̀ náà ṣì ni, ọ̀gá ẹ̀ náà
Respect.
One love.
Respect.
One love.
Respect.
One love.
Ah, wo lásùn tiẹ̀ yẹ tiẹ̀ bàjẹ́.
Salako.
Lójú ara ẹ pẹ̀lú àgbàlagbà ara ẹ, nǹkan tó ń ṣe yìí nìsín, ṣé tó múlá ká ìdání ní àbóbójú mu?
Dákun fọ̀nà ẹ̀hàn bí ò ti lọ́pọlọ.
Nítorí ṣe yìí ò dáa o.
Lọ́nà wo?
Ò dáa, kò sí problem. Tí gbogbo ẹ bá dojú rú tán, ṣé bí ojú wọn náà ni ó mọ̀ sí?
Máa wò.
Wọn náà máa wò. Tó ti rí pé ìsọkúsọ ọ̀rọ̀ ni èmi tó fẹ́ sọ̀rọ̀, wọ́n sọ pé ọ̀là madam tó jẹ́ ni o, wọ́n sọ pé kémi gbẹnu sọ̀rọ̀ àwọn obìnrin rọ̀ lọ́wọ́ mi.
Ó tọ́ ni. Kò sọ̀rọ̀ lẹ́nu ẹ̀. Ọ̀rọ̀ wo ló fẹ́ sọ́ngbà tó lówó ń sọ̀rọ̀ tó ga tó wà náà lé ń pàṣẹ? Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu ẹ̀ tó fẹ́ sọ mo bí ọ̀nà?
Kò sí wàhálà, èmi ò Ọlọ́run sáà tiẹ̀ ti sí irú ilẹ̀ tí wọ́n sáà náà fẹ́ bẹ̀rẹ̀ rà yẹn, tó bá jẹ́ pé a plot ni, a máa pín ní half half. Tó bá lọ jẹ́ half a plot, a máa pín ní quarter quarter. Tó bá lọ jẹ́ quarter ni, a máa pín ní
Kànákànná.
A bá pín ní gọ́tà gọ́tà. So ọ̀ ká gbèyàn tó máa gbé kinní sórí ẹ̀, ká dẹ̀ máa gbowó orí ẹ̀.
Ó ti yé mi. Kò sí wàhálà.
So
Lásán òkè kó wọlé.
Èmi ló ráyè mọ́.
Ọ̀ tí ẹ lè ráyè mọ̀, ẹ ò lè rí nǹkan kan he ni. Tó bá wò kí tó bá wọlé báyìí, tó ń gbọ́ pa òjò lọ́kẹ́, kò sí ní tó ṣe ọ́ bẹ́ẹ̀ mọ̀ sọ fún ìwọ ọgbà náà lẹ̀ tó ṣe sí ọgbà náà ọ̀dà tí n bá padà kọ́lé ni mo lè ṣe ọ́ lóore, wọ àtàwọn ọmọ ẹ̀ àtìyàwó ẹ̀ kẹ́ máa ṣe gidi má lọ́dọ̀ mi kò jù bẹ́ẹ̀ lọ.
Èmi kò sí wàhálà. Sá ojú mi mo sáfìrí lè jẹ́ àpín kólú ẹ̀ náà tiẹ̀ bọ́ta kéèyàn mú nǹkan tútù. Mo ti mú nǹkan tútù tipẹ́, àfẹnujánu láìlọ́ọ̀nù làyà lèyìn mọ̀ pé ń jẹ́ yìí.
Bí kí ló fẹ́?
Ìgbà tí wọ́n fẹ́ ní kí.
Bí kí ló fẹ́ mọ? Bí kí ló fẹ́?
Ìwọ tiẹ̀ ṣe kíní bá tiẹ̀ fún mi lọ́wọ́ mẹ́wàá nù ẹ̀.
Ń bọ̀, ń bọ̀.
Sàlàkọ́, ó ti dá wá pò.
Mo ń wí tó kí ẹjọ́ yìí tí mú wá.
Ẹ but owó tí wọn náà gbà yìí, ayélujára màá fẹ́ fi so ní dúró fún ọ. Àti sẹ́yìn wọn fẹ́ ṣe nǹkan gàrántọ̀ ọlọ́mọ sáì pẹ̀lú ayélujára, o tún ní kán lo òògùn. Ẹ kí ló fẹ́ sọ lé ẹ wá sẹ́ ẹ̀ tí ẹ̀ dúró náà bó tiẹ̀ jẹ́ 5K.
Hi, Mommy.
Hi, baby. Oh, you're so wonderful.
Thank you.
Thank you. Oh. What's wrong with this thing? It's not.
Àlàáfíà fáwọn onílé yìí o, àtàwọn tó ní ìsàfẹ́. Èmi máa ní ọmọ ìyá.
Mọ́mí.
Mi ò lọ́ máa rìn dì.
Mọ́mí mi.
Ọmọ alálùbáríkà.
Mọ́mí mi.
Ọmọ olóríire.
Mọ́mí mi.
God bless you, ọkọ mi.
Mọ́mí mi.
My love.
Ẹ ra ma.
Ọmọ tó na ọmọ pa.
Kò sí ìyá náà sọ.
Ọmọ tó gbọ́mọ mi.
Kò sí ìyá náà.
Lẹ́yìn ọmọ kò dẹ̀ sọ́mọ mọ́.
Ajé.
Fẹ́ẹ̀dì ẹ̀ ló kù.
Bẹ́ẹ̀ni.
Ìtùnú àdè.
Ìyá mi tó ń sọ.
Ọmọ tó na ọmọ pa.
Ìyá mi tó ń sọ.
Àwọn ló ń gbé mú.
Kò sẹ́ran bẹ̀.
Ta ló ń gbé mú bàbá oníwà ìdì?
Ajé kò sí mú wọn bẹ̀.
Tábà rẹ̀ tó bá gbé mú.
Bẹ́ẹ̀ni.
À ń ṣe kí ni à ń gé kú o.
Ẹ mọ́ èmi.
Ike kọ́ à ń mú kú òní.
Ẹ máa mú kúrò.
Pátápátá.
Àyí tí mọ́ èmi gbé wá yìí.
Ta làwọn?
Calm down.
Ọfọ òun ojú.
Why are you making so much noise when you are not a nuisance?
Can't you shut up? Are you talking to me? Ẹ jọ ta làwọn? Ẹ jọ gan. Ọgbẹ́ mú ẹ̀fọ́lágbà fọ̀ ni. Àmọ́ fi mú ẹ̀jọ́ ògùn. Èmi ló ń síhùn fún. Wọ́wọ́wọ́ má síhùn fún mi o. O ti gbọ́, èmi ò sẹ́ni tó lè síhùn fún ọmọ ìyá wèrè gan o. Tó bá ń gbọ́ ọmọ jù wọ́n lọ, mo jù ẹ́ lọ. O ti gbọ́, mo bá ṣòṣì wèrè á ṣe ẹ́. Mo kẹ́rù wá ni.
Ẹ mọ̀ mi.
Tó bá gbọ́ àbùkẹ́ dé tẹrùtẹrù.
Irọ́ ni o.
Mo kó wá ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ìyẹn ni pé.
Wọ́tọ̀wọ́tọ̀ bẹ̀rẹ̀.
Yépa.
Bẹ́ẹ̀ ni ẹ tó bá ní kọ́mọ mi má sinmi kò ní sinmi.
Mọ́ èmi ẹ kó wọ́tọ̀wọ́tọ̀ wá.
Mo kó wọ́tọ̀wọ́tọ̀ wá rẹpẹtẹ.
Ẹ jẹ́ ká náà.
Wà lẹ́ẹ̀mọ́
Tí wọ́tọ̀wọ́tọ̀ bá ti wọlé ikú ti dé nìyẹn.
Ọlọ́run wọn bí wọn dá.
Kò sí àná kò Mọ́ èmi.
Tá làwọn? Wo my dear.
Ẹ tó bá ní kò ní da fún wa.
Kò tún dá fún ọmọ láéláé.
Kò tún dá fún ọmọ láéláé.
Wo my dear, fọkànbalẹ̀.
Yes ma.
Mo ti dé.
Yes ma.
Mo kò dé ni. Sórí gbogbo èyí tí mo ra fún wọn yìí. Ráńpẹ́ tó kù nínú tí mo ṣàwárí. Sórí báàgì bó ṣe wà yìí. Kékeré ni o. Mo tún kó wa rẹpẹtẹ.
Wàhálà pọ̀ lẹ̀.
Tó bá ń gbọ́ lóòdù pọ̀ lẹ̀.
Wàhálà Wàhálà, wàhálà.
Kò wá ń ṣe lóòdù nìkan. Bí ìgò, bí àdá, bí ìṣó.
Mọ́ èmi.
Ẹ́ Mo ṣàwá ni.
Mọ́ èmi. Mọ́ èmi.
Ọ̀ bí wọ́n dá.
Mọ́ èmi.
Ọmọ.
Oníṣó yẹn.
Kọ́kọ́ṣẹ́ wò.
Ọmọ sáré gbé sórí màmá. Sórí màmá sáré ńlá. Má dàbí ẹni tó kọlà lórí.
Sórí tí mo rà jù yìí lásán.
Mọ́ èmi.
Tó bá gbọ́ ṣẹpẹlẹ tó ṣẹpẹlẹ tó ṣẹ́kù. Ara wèrè tí mo kó wá. Ọmọ kan rọ̀ nǹkan kó kún. Kó wá ṣẹlẹ̀. Tó wá pieces tó wá ṣẹlẹ̀ nú ẹ̀. Kó wá ọ̀rá ṣà. Kọ́ lè mọ̀ pé òun ṣe kí ni mo ti dé. Kọ́ lè mọ̀ pé ìyá kí ni ìyá ti dé. Ìyá iṣẹ́ kí ó ti dé. Wèrè ju wèrè lọ. Báwo ló fẹ́ sí? Mo gbé dé. Ọmọ ọkàn balẹ̀. Kò séwu.
Mọ́ èmi.
Hey! Ta ló ń gbé mú? Don't try Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀? Olóyìnbó òkú.
You see, this is what I'm talking about. It is apparent that that woman is a fool, and that's why her daughter behaves as such too.
But mommy, what are we gonna do?
Fọkàn ara ẹ balẹ̀, kò sí nǹkan tán lè ṣe. They can't do jack shit. They can't do nada. Ṣàfẹ̀mí pẹ̀lú wọn sílẹ̀. Gbogbo èyí tó ń ṣe yẹn frapapa ariwo lásán ni. Ó rí wọn ní bí ọmọ sọta, wọn kàn dúró ọmọ ẹgbẹ́ títì. Máa gbọ́ language tó ń jáde látẹnu wọn.
Mommy, ẹ̀rù ń bà mí o.
They can't do nothing.
Epo bí woman yẹn ṣe.
They can't do nothing.
Epo woman yẹn bó ṣe ń sọ̀rọ̀.
Local champion ni wọ́n ṣe, international tournament la máa gbá fún wọn.
Really?
Oh yeah. Watch me.
Bírin bá kọrin alànà alànà. Bẹ́ẹ̀ni, báni kò dógún adógún adógún ńlẹ̀ dógún. Ọ̀rọ̀ balẹ̀ òjò tá ṣaraṣara. Ọ̀rọ̀ balẹ̀ òjò tá wọ̀nyíwọ̀nyí. Mi ò mọ ibi tó lè já sí o. Agídí ìjọ̀gbọ̀n, wàhálà, ariwo fàlàfàlà lójoojúmọ́ o. Ariwo ariwo ní ìjà o, ìjà o, ìjà o, ariwo. Ó ra wọn lẹ́rùn bí ẹ̀ka. Gbogbo bí mo ṣe ń kọrin, ṣe ń bá mi fọkàn bá a lọ. Ẹyọ kan lóbìnrin dùn mọ́ nílé ọkọ, bó bá di méjì àdòwú. Ìyàwó aláriwo, ìyàwó oníjọ̀gbọ̀n, bomi sùúrù mu. Ẹ má máa pa ọkọ ìyàwó, ẹ má máa pa ọkọ. Tàbá forí kìlọ̀ ìwà tó bá gbọ́, bókọ́ tí kún bí ò gbà o. Ẹ̀yin ẹ̀ṣọ́ wo, ẹ̀yin ẹ̀ṣọ́ máa wò òye, òye òye làgbà ń wò